Àfi káwọn olólùfẹ́ Yinka Aláṣeyọrí wọlé àdúrà fún un gidigidi o. Ìran tí wòlíì yìí rí sí lágbára o. Eléyìí tún lé o. Ṣé ẹ ti gbọ́ ohun tí Tóyìn Abraham ṣe nítorí fíìmù rẹ̀ tó fẹ́ẹ́ gbé jáde táwọn èèyàn fi ń sọ̀rọ̀? Kí ló fàjà láàrin Mercy Aigbe àti Tóyìn Abraham? Ṣẹ́yìn náà ti gbọ́. Wàsíù Ayinde ti dá fọ́ọ̀mù padà fáwọn afọbajẹ Ìjẹ̀bú o. Èyí làwọn ohun tó kọ síbẹ̀. Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi àmì ẹ̀yẹ tí Ọdúnládé Adékọ́lá ṣe. Wùmí Toríọlá gbàwọ́ọ̀dù, bẹ́ẹ̀ ló náwó rẹpẹtẹ fún Ọdúnládé Adékọ́lá. Mọ́mí D4 náà wá ṣàtìlẹ́yìn fọ́kọ rẹ̀. Èyí lohun tí Ọdúnládé ṣe fún Péjú Ògúnmọ́lá níbi ayẹyẹ náà. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Lóòótọ́ lọ́pọ̀ àwọn èké wòlíì pọ̀ níta tí wọ́n á máa sọ pé Ọlọ́run pe àwọn, ó fi ìran kan hàn àwọn, tí àwọn míín sì máa ń lo agbára òkùnkùn láti jíṣẹ́ tí Ọlọ́run kò rán wọn nítorí àtijẹ pẹ̀lú àtimu. Síbẹ̀ èèyàn ò lè sọ pé kò sí wòlíì tòótọ́ tí Ọlọ́run fi ṣẹ́ rán tó sì pè láti máa jíṣẹ́. Èyí làwọn èèyàn fi ń sọ pé èyí ó wù kó jẹ́, àfi kí àwọn èèyàn wọlé àdúrà gidigidi fún ọmọbìnrin olórin ẹ̀mí tọ́lọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ tí gbogbo ayé fẹ́ràn dáadáa ní Yínká Aláṣeyọrí. Wọ́n ní kí wọ́n gbàdúrà fún un pé ìran tí wòlíì kan tí wọ́n porúkọ rẹ̀ ní Olúwapamílẹ́rìn Ayọ̀ rí sí kò ní í wá sí ìmúṣẹ inú ayé rẹ̀ àti inú ayé ọkọ rẹ̀ pàápàá. Wòlíì tó ti rìnà sí ọ̀pọ̀ èèyàn sẹ́yìn, nínú èyí tí Bùnmi Akínàánú tí gbogbo èèyàn mọ̀ sí Omijé Ojú Mi wà, ló tún jáde láìpẹ́ yìí o, tó sì bẹ̀rẹ̀ sí fi Ọlọ́run búra pé òun ríran kan sí ọmọbìnrin olórin náà. Ó ní ìjà burúkú kan máa ṣẹlẹ̀ láàrin òun àtọkọ rẹ̀, àti pé ìjà náà máa lágbára gidi gan-an. Ó ní tọmọbìnrin náà ò bá fi wá gbogbo ọ̀nà kí eléyìí má bàa wáyé, tó bá fi lè wáyé, ó ní ṣẹlẹ̀ náà máa fa iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ sẹ́yìn, ó sì máa ṣàkóbá ńlá fún un. Wòlíì náà sọ báyìí pé gbogbo ẹ̀yin olólùfẹ́ Yínká Aláṣeyọrí, ìyẹn arábìnrin tó ń kọrin yẹn, orúkọ mi ni Wòlíì Ṣẹ́tù, ẹ jẹ́ ká gbàdúrà fún un. Ohun tí mo rí rèé o, ìjà ńlá kan ń bọ̀ láàrin òun àtọkọ rẹ̀. Ìjà ńlá ni o, ó ń bọ̀ láìpẹ́ yìí. Tí wọ́n bá fi lè rí ìjà yìí jà níbi tí Yínká Aláṣeyọrí dé yìí, á dẹ̀ wálẹ̀. Wíwálẹ̀ rẹ̀ kò sí ohun tí ó lè fà á. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yínká Aláṣeyọrí, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jẹ́ ká gbàdúrà fún Yínká Aláṣeyọrí. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ o. Ó yẹ kọ́rọ̀ mi ti yé ẹ̀yin ẹni ẹ̀mí. Yínká Aláṣeyọrí, ò ní wálẹ̀ lórúkọ Jésù Kristi o, ò ní wálẹ̀ láṣẹ Elédùmarè. Báyìí ni wòlíì náà sọ, táwọn èèyàn sì ti bẹ̀rẹ̀ sí í kọ ìran náà fún un. Wọ́n ní kò ní í jẹ́ tiẹ̀, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ò ní bàjẹ́, bẹ́ẹ̀ lòun pàápàá kò ní í wálẹ̀. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ni wọ́n sì ń fi ogun èṣù bú láàrin àwọn méjèèjì, ìyẹn òun àtọkọ rẹ̀. Obìnrin kan ní a kọ gbogbo ìran ibi lórí Yínká Aláṣeyọrí pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Àmín, àmín. Ẹlòmíín ní kí ló dé tí wòlíì yìí kò lọ jíṣẹ́ náà fún un níkọ̀rọ̀? Ó nírú iṣẹ́ yìí kì í ṣe èyí tó yẹ kó máa jẹ́ ní gbangba. Ju gbogbo rẹ̀ lọ, ẹ̀jẹ̀ Jésù bolé Yínká Aláṣeyọrí o. Ọkùnrin kan sọ ń tiẹ̀ pé kí ló dé tó jẹ́ràn burúkú ni àwọn wòlíì yìí máa ń rí? Ó ní mo fagilé gbogbo ìran ibi nípa Yínká Aláṣeyọrí lórúkọ Jésù. Ọkùnrin tó pèrè ẹ̀ ní Yínká sọ pé mo kúkú jẹ́rìí Yínká fún rẹ̀, àfàdúrà jagun ni, àdúrà ló máa fi ba gbogbo ẹ̀ jẹ́, kò ní í wálẹ̀ lórúkọ Jésù. Ìmọ̀ràn tí obìnrin kan fún Yínká ni pé kó yàgò fún ohunkóhun tó bá ti jẹ́ wàhálà, ìbínú tàbí ìjà lọ́nàkọnà èyí tó lè mú kó bínú. Ó wá gbàdúrà fún pé kí Ọlọ́run túbọ̀ máa gbé e ga síwájú sí i. Lójú ẹsẹ̀ yìí náà làwọn èèyàn ti ń gbàdúrà fún Yínká Aláṣeyọrí, tó ní kálukú ń rọ̀jò àdúrà lé ayé rẹ̀, ìgbéyàwó rẹ̀ àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ lórí pé kò ní í wálẹ̀ lágbára Ọlọ́run. Ju gbogbo rẹ̀ lọ, àmọ̀ràn àwọn èèyàn sí obìnrin olórin náà ni pé kó má kó ọ̀rọ̀ wòlíì náà dànù o, ìbáà jẹ́rọ́, ìbáà jẹ́ òótọ́, kó tẹra mọ́ àdúrà láwọn àsìkò yìí, kó sì ṣọ́ra ṣe gidigidi kí ìran ẹbí lè rékọjá lórí rẹ̀. Ká má gbàgbé pé wòlíì yìí wà nú àwọn tó jíṣẹ́ fún akọrin ẹ̀mí ní Bùnmi Akínàánú tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Omijé Ojú Mi. Ó láìgbọràn ló ń yọ obìnrin náà lẹ́nu, àfi tó bá sì jáde tó tọrọ ìdáríjì, bí bẹ́ẹ̀ kọ́ ohun tó ṣẹlẹ̀ náà lè yọrí síkú fún un. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n jáde síta láìpẹ́ yìí tí wọ́n sọ pọ́lọ́run rán àwọn sí ọmọbìnrin olórin ẹ̀mí náà, ṣùgbọ́n kàkà kó gbọ́, níṣẹ́ ló fà wọ́n gún lágídí. Ẹnìkan tiẹ̀ wà nú àwọn tó jíṣẹ́ fún yìí tó jẹ́ pé Èpè ńlá ló gbé iṣẹ́. Wọ́n ní ọ̀rọ̀ Yínká kò ní rí bẹ́ẹ̀ láṣẹ Ọlọ́run o. Ó lágbára o. Ṣé ẹ ti gbọ́ ohun tí Tóyìn Abraham ṣe nítorí fíìmù rẹ̀ táwọn èèyàn fi ń sọ̀rọ̀? Àwọn òṣèré ilẹ̀ wa ò dúró lójú kan náà mọ́ báyìí o. Gbogbo ọ̀nà lóníkálukú wọn ń wá láti polówó iṣẹ́ wọn káwọn olólùfẹ́ wọn lè máa gbádùn wọn dáadáa. Kálukú ló ń fèròjà síṣẹ́ rẹ̀. Bí wọ́n ṣe ń jálùbọ́sà sí ni wọ́n ń fi magí sí i kó lè bàa dùn dáadáa. Ọ̀pọ̀ nǹkan táwọn òṣèré yìí kì í ṣe tẹ́lẹ̀ láti polówó ọjà wọn ni wọ́n ti ń ṣe báyìí. Àwọn àrà tí Fúnkẹ́ dá lásìkò tó ṣàfihàn fíìmù rẹ̀ láwọn èèyàn ń pariwo lọ́wọ́, pẹ̀lú àwọn nǹkan oríṣiríṣi tó kó sínú àpò tó fi pe àwọn èèyàn síbi àfihàn náà. Èyí tó sì jọ wọ́n lójú ní ti ìwé kan bíi álbọ́ọ̀mù tó fi síbẹ̀, tó sì jẹ́ pé tẹ́ ẹ bá ti ṣíwèé náà báyìí, àwòrán Fúnkẹ́ lẹ máa rí tó ń sọ̀rọ̀, tó ń káwọn èèyàn, tó sì ń pè wọ́n pé kí wọ́n wá wo fíìmù òun. Ṣùgbọ́n èyí tí òṣèré ilẹ̀ wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ni Tóyìn Abraham, táwọn olólùfẹ́ fẹ́ràn láti máa pè ní Ìyá Ire tàbí Over Sabi Aunty, tún ṣe báyìí tún gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ o. Ìyanu ńlá lohun tí Tóyìn ṣe jẹ́ fún àwọn èèyàn. Kò sì tíì sí òṣèré tó ṣerú nǹkan bẹ́ẹ̀ láti fi polówó fíìmù rẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀ láti wá wò ó. Òṣèré yìí ló pe àwọn òṣèré àtàwọn èèyàn kọ̀ọ̀kan láti wá síbi àfihàn ìdákọ́ńkọ́ tó fẹ́ ṣe fún fíìmù rẹ̀ tó pè ní Over Sabi Aunty kó tóó di pé yóò wọ̀ sinimá. Ṣùgbọ́n èyí tí ìbá fi kó fìlà, kọ́ọ̀bù àtàwọn nǹkan míì sínú páálí pẹ̀lú ìwé ìpè láti fi pe àwọn èèyàn síbi àfihàn náà, oúnjẹ ni Tóyìn fi kún ìwé ìpè tiẹ̀ o, ó sì jọ àwọn èèyàn lójú gan-an. Ìrẹsì, sẹ̀mó, spaghetti, òróró, gàárì, bọ́tà, poundo yam, Coca-Cola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n dì sínú ẹrù náà. Ká má purọ́, ẹrù náà kún fọ́fọ́ fáwọn oúnjẹ jíjẹ. Èyí jọ ọ̀pọ̀ àwọn tí wọ́n rí ẹrù yìí lójú. Lára àwọn tí wọ́n ti gba ẹrù náà ni òṣèré ilẹ̀ wa tó jẹ́ ọmọ Ìgbò ṣùgbọ́n tí Yorùbá yọ̀ lẹ́nu rẹ̀ ní Nkechi Blessing. Bó ṣe gbẹrù náà ló ń sọ tìyanu tìyanu pé Àbújá ni mo wà tí mo ti ń bá yín sọ̀rọ̀ o, ṣùgbọ́n ń ṣe ni àǹtí Tóyìn fìwé ìpè fíìmù wọn ránṣẹ́ sí mi. Mo tiẹ̀ kọ́kọ́ rò páwọn ìwé ìpè tá a máa ń gbà yẹn náà ni, ṣùgbọ́n ń ṣe mo bẹ̀rẹ̀ sí rí oríṣiríṣi nǹkan: spaghetti, mo rí ìrẹsì, mo rí sẹ̀mó, mo rí òróró, mo rí iyọ̀, mo rí Fanta. Over Sabi Aunty, àwọn nǹkan ọdún kérésì ti délẹ̀ nìyí. Èmi tí mo ti ní tí mo bá ti dẹ́kọ̀ọ́ ni màá wá lọ sọ́jà fún nǹkan kérésì. Ṣé wọ́n máa gbà padà ni àbá máa máa gbé e lọ? Kì í ṣeré rárá o. Over Sabi Aunty, ṣé ẹ rí àfihàn fíìmù yẹn? Ẹ máa retí mi. Tẹ́ ẹ bá sì ti rí mi, kẹ́ ẹ clear road fún mi ni o. Ìjọlójú ńlá ni ẹrù tí Tóyìn fi ránṣẹ́ sí Nkechi Blessing gẹ́gẹ́ bí ìwé ìpè yìí ṣe jẹ́ fún òṣèré náà. Kì í ṣe òṣèré yìí nìkan ni Tóyìn gbẹ́rù náà ránṣẹ́ sí o. Gbogbo àwọn tó fìwé pè ló gbé e fún, tí gbogbo wọn sì ń sọ tìyanu tìyanu pé àwọn ò mà tún rírú ohun tí Tóyìn ṣe yìí rí. Òṣèré olóyìnbó kan tí wọ́n máa ń pè ní Chizzy sọ pé, àǹtí Tóyìn, ìgbà àkọ́kọ́ nìyí tí mo máa gbarú àwọn ẹ̀bùn báyìí fún ìwé ìpè sí àfihàn fíìmù. Ẹ̀yin náà wò ó, ẹ wo oríṣiríṣi nǹkan tó wà ńbẹ̀. Lóòótọ́ lóòótọ́, àǹtí Tóyìn, Over Sabi Aunty nìyí o. Ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ẹ rí i pé àǹtí Tóyìn ti jọ wá lójú? Ẹ jẹ́ káwa náà jọ wọ́n lójú. Lọ́jọ́ 19 oṣù yìí ni fíìmù náà yóò jáde sí sinimá. Ẹ jọ̀wọ́, ẹ jáde kẹ́ ẹ lọ wò ó. Ní ti Lizzy J táwọn olólùfẹ́ tún máa ń pè ní ọmọ Ìbàdàn Coaching Center, níṣẹ́ lobìnrin náà ní òun á máa ta àwọn ohun tí Tóyìn kó ránṣẹ́ sóun fún àfihàn fíìmù rẹ̀ yìí ni. Ó lóun ti ń ronú ọjà tóun fẹ́ tà tẹ́lẹ̀ kó tóó di pé Tóyìn káwọn nǹkan náà ránṣẹ́. Ẹlòmíín ní ìwé ìpè yìí yẹ ní èyí téèyàn máa ganu sí o. Ẹ̀rín làwọn tí wọ́n mọ̀ pé àwàdà ni wọ́n ń ṣe ń fi wọ́n rín. Àrà ọ̀tọ̀ ni tí Tóyìn ṣe yìí. Ó ní wọn bá sì máa pè ní kò ṣẹlẹ̀ rí lágboolé fíìmù. Àwọn olólùfẹ́ Tóyìn lórí ayélujára ti ń pariwo, wọ́n ní kò gbọ́dọ̀ gbàgbé àwọn náà. Tóyìn àti Mercy Aigbe fẹ́ gbóná wojú ara wọn. Inú ń bí Mercy Aigbe sí òṣèré ẹgbẹ́ ẹ̀ Tóyìn Abraham gidigidi bá a ṣe ń sọ yìí. Kò fọ̀rọ̀ náà bò rárá pé inú ń bòun o. Fúnra ẹ̀ ló kọ́kọ́ gbé e jáde tó ní ìjà ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí láàrin èmi àti Tóyìn Abraham o. Bẹ́ẹ̀ ni Tóyìn náà dá a lóhùn pé àǹtí Mercy, ṣe bẹ́yìn lẹ sọ pé ò sí lẹ́kọ̀ọ́, ó dẹ́ ẹ má bínú, mo nífẹ̀ẹ́ yín. Ohun tó ń bí Mercy Aigbe nínú sí Tóyìn làwọn ẹ̀bùn oúnjẹ oríṣiríṣiì tóṣèré náà gbé ránṣẹ́ sáwọn tó fìwé pè láti wá síbi àfihàn fíìmù rẹ̀, èyí tí ò gbé ránṣẹ́ sí Mercy. Bẹ́ẹ̀ làwọn kan sọ pẹ̀lú àwàdà pé ó yẹ ẹ̀jà kí n rí yín, mo láìkì ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ èèyàn ló ti ń lu Tóyìn lọ́gọ̀ọ́ ẹnu fún àrà tuntun tó mú wọ ìpolówó fíìmù yìí. Wọ́n lọ́gbọ́n tó dáa ló dá pẹ̀lú bílùú ṣe rí lásìkò yìí tí gbogbo nǹkan wọn gógó. Wọ́n ní bébí bá tán nù ìṣẹ́, ìṣẹ́bùṣe ni Tóyìn fọ̀rọ̀ náà ṣe. Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ ń bí àmì ẹ̀yẹ tí Ọdúnládé Adékọ́lá ṣe. Ṣé ẹ ti gbọ́ ohun tọ́dúnládé ṣe fún Péjú Ògúnmọ́lá ń bi ayẹyẹ náà? Ọdọọdún ní iléeṣẹ́ òṣèré ilé wa ní Ọdúnládé Adékọ́lá máa ń ṣètò kan níbi tó ti máa ń fàmì ẹ̀yẹ dáwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ tí wọ́n bá fakọyọ nínú eré wọn lọ́lọ́kan òjọ̀kan lọ́lá. Irú rẹ̀ náà ni wọ́n ṣe lọ́jọ́ kẹsàn-án oṣù yìí nílùú Abẹ́òkúta. Níṣe ni gbọ̀ngàn ńlá tí ètò náà ti wáyé kún fọ́fọ́ fún èrò, àwọn òṣèré, àwọn àlejò lóríṣìíríṣìí àtàwọn olólùfẹ́ òṣèré yìí kò gbẹ́yìn. Lásìkò ètò náà ni Ọdúnládé bọ́ sórí stéèjì tó sì sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ iṣẹ́ tíátà, ẹni tó bá nífẹ̀ẹ́ iṣẹ́ tá à ń ṣe yìí, ẹ bá mi dìde dúró kẹ́ ẹ bá mi pàtẹ́wọ́ fún mọ́mí Péjú Ògúnmọ́lá. Lọ́gán làwọn èèyàn dìde tí wọ́n sì ń pàtẹ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń hó. Tárẹwà àgbà òṣèré yìí náà sì wà lórí stéèjì pẹ̀lú Ọdúnládé Adékọ́lá. Aṣọ tó rẹwà tó sì dúró dáadáa lára rẹ̀ ni màmá yìí wọ̀. Bẹ́ẹ̀ lòun náà ń pàtẹ́wọ́ tó sì ń juwọ́ sáwọn èèyàn. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n wá ń kí ìyá náà lórí ìjókòó tó wà, bẹ́ẹ̀ lòun náà ń kí wọn. Nínú àwọn tí wọ́n rí màmá yìí sọ pé inú àwọn dùn kó ti ń gbàgbé ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ sí i. Àdúrà lọ̀pọ̀ sì ń ṣe fún un pé Ọlọ́run ó túbọ̀ máa fi ayọ̀ kún ọkàn rẹ̀. Ká má gbàgbé pé nínú oṣù kẹsàn-án ọdún yìí ni ọmọ kan ṣoṣo tí màmá náà bí kú lójijì, tíṣẹ̀lẹ̀ náà sì mì gbogbo ìlú tìtì. Lẹ́yìn èyí ni àgbà òṣèré náà jáde tó lóun ti padà sídìí iṣẹ́ táwọn èèyàn mọ̀ òun mọ̀, nítorí ohun tí yóò wu ọmọ òun tó kú láti máa rí òun pé òun ń ṣe nìyẹn tó bá jẹ́ pé ó wà láyé. Mọ̀mí D4 náà wá ṣàtìlẹ́yìn fọ́kọ ẹ̀. Ó ní nǹkan làjẹ́ ó ṣe níyàwó Ọdúnládé Adékọ́lá tọ́pọ̀ èèyàn máa ń pè ní Mọ̀mí D4 fọ̀rọ̀ náà ṣe. Kétò tó bẹ̀rẹ̀ lárẹwà obìnrin náà ti dé. Aṣọ bíi agbádá tó rẹwà dáadáa ló kó sí, tó sì rọra jókòó ẹ̀ jẹ́ẹ́jẹ́. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń kí lọ tí wọ́n ń kí bọ̀ níbi tó jókòó sí, tóun náà sì ń fẹ̀rẹ̀ àtọ̀yàyà dá wọn lóhùn. Ṣùgbọ́n àwọn èké àdúgbò yìí máa sọ páwọn ọ̀rẹ́ ní Ọlá Àjàó ń bi ètò náà. Báwọn kan ṣe ń sọ pé òṣèré náà ò sí nílé làwọn míín sọ pé ó dọ́gbọ́n yẹra ni. Àwọn kan tiẹ̀ láwọn fẹ́ràn bíyàwó Ọdúnládé ṣe wà níbi ètò náà. Wọ́n lójú àwo làwo fi ń gbọbẹ̀ ló fọ̀rọ̀ náà ṣe. Ṣé gbogbo èèyàn ló ń béèrè ìyàwó Ọdúnládé lásìkò tó ṣàfihàn fíìmù rẹ̀ tó pè ní Olórí Ogun? Ẹniọlá Àjàó ni wọ́n ń rí lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Sunday Dagboru yìí. Ń làwọn èèyàn bá ń béèrè pé níbo ni ìyàwó ilé Ọdúnládé wà, kí ló dé tí ò fi wá síbi ètò náà? Ṣùgbọ́n ní ti èyí tí wọ́n ṣe lábẹ́òkúta yìí, gbágbáágbá lobìnrin yìí wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀. Wùmí Toríọlá gbàmì ẹ̀yẹ, bẹ́ẹ̀ ló náwó rẹpẹtẹ fún Ọdúnládé Adékọ́lá. Nínú àwọn òṣèré tó gbàmì ẹ̀yẹ ń bi ètò náà ní arẹwà òṣèré ilé wa tí kì í fẹ́ kẹ́nikẹ́ni tẹ̀rẹ̀ sóun lára nì, Wùmí Toríọlá. Eré rẹ̀ tó pè ní Kòńgẹ́ ni wọ́n pè léré tó dáa jù lọ́dún yìí. Èyí ni wọ́n sì fi fún un lámì ẹ̀yẹ àtẹgbẹ̀rún lọ́nà 500 náírà àti fíríjì. Ṣùgbọ́n ńgbà tó dásìkò ọjọ́, Wùmí ò kéré rárá, bẹ́ẹ̀ ni kò rojú owó. Bọ́ńdù-bọ́ńdù 500 náírà ló ń ná lódidi lódidi fún Ọdúnládé Adékọ́lá àtàwọn tó wà nítòsí. Nígbà tó sì tó àsìkò kan tó gbójú kúrò lọ́dọ̀ Ọdúnládé tó ń náwó fún àwọn míín, níṣẹ́ lòṣèré tó ga dáadáa yìí kúkú gba bọ́ńdù owó tí Wùmí ná kù ló bá yá a dà sápò. Mide Martins náà gbàmì ẹ̀yẹ. Òṣèré ilé wa tí kì í gbàgbàkúgbà nú eré, ṣùgbọ́n tọkọ rẹ̀ ti ní bó ṣe máa ń ṣe lójú ayé yàtọ̀ sí bó ṣe ń ṣe nú eré ni. Mide Martins náà gbàmì ẹ̀yẹ níbi ètò náà. Òṣèré tó dáa jùlọ ni wọ́n fún un nú eré rẹ̀ kan tí wọ́n pè ní Lájẹlájẹ. Bẹ́ẹ̀ làwọn míín náà lóríṣìíríṣìí gbàmì ẹ̀yẹ àtẹ̀bùn níbi ètò ọ̀hún. Lára àwọn tó wà níbi ètò náà ni Madam Sajẹ, Péjú Ògúnmọ́lá, Tóyọ̀sí Adésànyà, Múyìwá Adémọ́lá, Ṣẹ́gun Ògúngbè, Wùmí Toríọlá, Mr Latin, Afeez Ọwọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ́yìn náà ti gbọ́, Wàsíù Ayinde ti dá fọ́ọ̀mù padà fáwọn afọbajẹ o. Ní báyìí, ìran yóò dùn wò láàrin àwọn afọbajẹ Àwùjalẹ̀ Ìjẹ̀bú-Òde àtàwọn mọ̀lẹ́bí Fùsẹ̀gbùwà táwọn baba ńlá wọn tó jọba ń jẹ́ Jádíàrà, pẹ̀lú bí Wàsíù Ayinde ṣe ti fi fọ́ọ̀mù tí wọ́n fi ránṣẹ́ sí i lọ́jọ́ kẹrin oṣù yìí pé kó fọwọ́ sí, kó sì sọ ìdílé tó ti wá, àwọn olórí ẹbí rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ránṣẹ́ padà sí wọn. Wàsíù Ayinde táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní K1 De Ultimate fọwọ́ sí fọ́ọ̀mù ọ̀hún, ó sì ti fi ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀. Nínú fọ́ọ̀mù ọ̀hún ló ti sọ pé Adésànyà Anífowóṣe lórúkọ mọ̀lẹ́bí wọn, nígbà tí bàbá tó bí ń jẹ́ Adisa Musa Adésànyà Anífowóṣe, tóun sì ń jẹ́ Wàsíù Adéwálé Ọlásùnkànmí Marshal. Ìdí igi ṣètẹ̀jọyè ló láwọn ti wá, tí wọ́n sì tàn mọ́ Jáde-Àrà. Ọmọọba Adétayọ̀ Àbáyọ̀mí àtògúnlẹ̀yẹ Ẹ̀rù-Òbodò làwọn olórí ẹbí tó fọwọ́ sí fọ́ọ̀mù ọ̀hún. Èyí làwọn èèyàn fi ń sọ pé a jẹ́ pé inú ìdílé náà ni Wàsíù ti wá nìyẹn o, àbí ṣó ṣeé ṣe kó purọ́ ibi tí ò ti wá mọ́ra ẹ̀ bí? Ìrètí ọ̀pọ̀ èèyàn ni pé Wàsíù Ayinde kò ní lè dárúkọ mọ̀lẹ́bí tó ti wá pẹ̀lú báwọn kan ṣe ń gbé kiri pé kì í ṣọmọ inú ilé mọ̀lẹ́bí tí oyè kàn. Ṣùgbọ́n ní báyìí, ẹ̀kọ́ ti fojú mímu hàn o. Ìgbésẹ̀ táwọn afọbajẹ́ máa gbé lórí rẹ̀ làwọn èèyàn ń retí. Ká má gbàgbé pé lọ́jọ́ kẹta oṣù yìí lọkùnrin olórin náà fìfẹ́ hàn sí ipò Àwùjalẹ̀ pẹ̀lú bó ṣe kọ lẹ́tà sáwọn afọbajẹ́, tí wọ́n sì fún láǹfààní láti fọwọ́ sí fọ́ọ̀mù tí wọ́n fi ránṣẹ́ sí i, níbi tí wọ́n ti ní kó dárúkọ mọ̀lẹ́bí rẹ̀, olórí ẹbí wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èyí tí ọkùnrin náà ti fi ránṣẹ́ sí wọn báyìí.